Like, subscribe. And comment.
Upgrade your viewing experience on YouTube. You can now enjoy sharper images and vivid colors by adjusting the video quality settings. Now click on Settings, select Quality. Click on Advanced and select the High Quality Video settings.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Everybody, come and take a look. A school life like a whole world.
Bó ṣe ń ṣe ní tèmi náà, àmọ́kùnrin lèmi ń gbọ́dọ̀ ó yẹ gbọ́dọ̀ gbé sára ni. Ah, inú tèmi náà dùn ẹ́ á rí skilu o, kọ́ fọkàn ara rẹ balẹ̀ o. Yìí kó ṣe pé mi náà dákẹ́, mi ò dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Gbogbo ìgbà ni mò ń pè. Nọ́mbà tó fi pè wá ń jò ní, gbogbo ìgbà ni mò ń pè. Mo sì ń délé aládùúgbò pé ẹ dákun, ẹ gbà mí, ẹ bá mi gbàdúrà kọ́mọ mi wálé. Èmi náà yìí ń dákẹ́.
Ṣé ọmọ Bọ́láńlé?
Ẹ Bọ́láńlé ni, torí mo mọ̀ pé ìwọ pẹ̀lú ẹjọ́ close gan ní school, ẹjọ́ máa ń ṣe, so possible kò níbi tí o máa gbúrò ẹsẹ̀ àbí kó dágbére ibi kankan fún ẹ. Ó ní mo ṣe sọ fún mọ́mí ẹ pé kán pè ẹ́, kán lè béèrè lọ́wọ́ ẹ̀.
Ah, mi ò lè sọ pé ibi báyìí ni ọmọ Bọ́láńlé lọ o, but the only thing tí mo gbọ́ ni pé ó lọ sí end of the year party school wọn kan.
Ẹ party ẹ, ṣé o mọ ọbẹ̀? Ṣó dágbére fún ẹ kó wá mú mi lọ?
Ah, mi ì lè sọ pé ibi báyìí o, mi ì mọ bẹ̀ rárá, torí ẹ mọ̀ pé àwọn parents tèmi ò kì í gbà mí láyè láti rìn báyẹn.
Ẹ wò, àwọn people wọ́n ní kó máa pe àwọn parents wa. If they call our parents, our parents no go get money give them money. Mi ò tẹ̀ trust bàbá tèmi, pastor, ibo ló ti fẹ́ rówó? Ṣé o congregation ló fẹ́ lọ jí ní àbí owó ta ni? Ó máa sọ fún ransom, ṣé ó rán mi iṣẹ́ ni? Wá tó bá lọ pe bàbá, tó bá ti fi owó drop, wọ́n máa pa wá ní o. They go kpai us. If they kpai us, you know wetin remain? Our dead body go remain o.
You stand up. Stand up. Upstand. Ṣebí bad girls ni wọ́n náà ní school yìí? Ṣé mo parọ́? Ṣebí náà àwọn student school yìí rèé?
And you dey lie. All this juju dey shake shake wey you dey do nko, abi you think say I no know? Dey play.
Ìwọ ló kó bá wọn tó kàn ẹ́. Tá a fi mọ bí tẹ́ ti ń ṣe event. Na sit down. Ah. Sit down. Ṣé mo bọ́rọ̀ ẹ ṣe rí ṣá? Ṣé mo bó ṣe rí? Most time tí wọ́n bá fẹ́ ṣekú pààyàn, ó máa sọ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kó tó kú, so that a lè mọ orú ikú tó pa òun. We are teachers and we are graduates.
Never see this girl yet. Omo, wetin you wan tell you call like this?
But wait, see that snake.
Ah. Omo, hope no be this thing wey we see for the other route be this ya.
Guy, na the same thing. Ó dà pé ibi tí lady bá ti ń gbà ló máa ń fi gbogbo kíní sí o.
Na fact, na fact, na fact. You know wetin happen? We gats to go scatter the other one wey dey the other route. But you know wetin happen again? I think say the girl go still dey nearby. Make we pursue this girl. You have to pass this side now. Make I pass this side. Shey you grab? Shey you grab?
Níbo ló sọ pé ó gbà débi báyìí ná?
Ó ní ọ̀nà kan, ó dàbí ibi òru kan tá a gbà wá síbí báyìí. Ó dàbí ibi, ó fẹ́ jọ bí tá a gbà wọlé yìí. Ọ̀nà wóró yẹn la máa gbà lọ́dọ̀ àwọn people yẹn.
Guys, a ní time púpọ̀. Ẹ jẹ́ ká move, please. There's no time.
We are not going to relent. Let's go.
Tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Jésù tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, tilẹ̀kùn mọ́ bànújẹ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ṣílẹ̀kùn ayọ̀ mi o, tilẹ̀kùn mọ́ bànújẹ́. Ọba tó ní kọ́kọ́rọ́ tó ń ṣí tó ń tì. Ayérayé nínú àwọn ọ̀run, ẹ̀mí àwọn wòlíì, mo gbàdúrà ní orúkọ tí bàbá, tọmọ, tí ẹ̀mí mímọ́ lórí ọmọ ọmọ mi. Ẹ̀mí mímọ́, níbikíbi tó bá wà, níbikíbi tó bá há sí, Ọlọ́run bá mi mú jáde. Ẹ̀mí mímọ́, Olúwa bá mi mú jáde. Olúwa bá mi mú jáde lọ́wọ́ ayé, lọ́wọ́ ọ̀tá, lọ́wọ́ ẹlẹ́bọ lóògùn. Ibikíbi tó bá wà, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ah, Olúwa o, mo ní kó lọ bá mi mú jáde. Ẹ̀mí mọ́, lọ bá mi mú jáde. Ẹ̀yin lọ́ba tẹ́ ẹ sá wá wá kéré láti inú omi. Ẹ̀mí mímọ́, Olúwa lọ wá jáde. Olúwa lọ wá jáde. Olúwa lọ wá jáde. Olúwa lọ wá jáde. Àníbi tán dé ẹ mọ́ o, ẹ̀mí mímọ́ ló mọ̀ bẹ́ẹ̀. Ah, Olúwa bá mi tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Ẹ̀mí tú sílẹ̀. Bàbá tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Ọmọ ọmọ mi, bá mi tú sílẹ̀. Bá mi tú sílẹ̀. Níbikíbi tó wà, ẹ̀mí mímọ́, Olúwa tú sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Bàbá tú sílẹ̀. Olúwa tú sílẹ̀. Ẹ̀mí mímọ́ tú sílẹ̀. Bàbá tú sílẹ̀. Bàbá tú sílẹ̀. Ní orúkọ Jésù, níbikíbi tó wà dé mọ́. Lórúkọ Jésù, tú sílẹ̀. Bàbá ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe, ṣe, Olúwa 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 ṣe. Ah, bàbá,
₦7 million.
Ransom?
Yes, ìta fẹ́ gbà. Ẹ máa san.
Mo máa san.
Ṣé ẹ ti ready báyìí láti sanwó yìí?
Ẹ mo ti ṣe tán, bọ́ ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ kí sáré fi make call, mo máa pè yín padà.
Fún yín ní ìṣẹ́jú díẹ̀. Like how many minutes?
Like 3 minutes or 5 minutes.
Okay. I'll give you that 5 minutes. Tí 5 minutes yẹn bá pé tí wọ́n pè padà, òkú ẹlẹ́jà ń tà.
So many things happen that people overlook.
9 City Solar.
Guys, e be like say dis people plenty inside this bush o.
Wetin we go do báyìí? Omolola, you said you can't recognize the place.
Yes, I lost it.
Olúwa wa, orúkọ rẹ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ ti níyì tó. Ah, Olúwa o ṣeun, Olúwa mo dúpẹ́, Olúwa mo yìn ọ́ lógo nítorí pé o ṣeun, nítorí pé àánú rẹ dúró láéláé. Ẹ̀mí mímọ́, Olúwa ẹ gbọ́ ọpẹ́ mi, Olúwa ẹ gbà yẹn, Olúwa ẹ gbọ́ ọpẹ́.
Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. So many things happen that people overlook. Never be bad egg, never be bad egg. Ooh, yeah. Bird of the same feather, flew together. Just imagine what is going on. Things are happening. Don't be a bad egg. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba, what you choose, you will gain at the end of the day. Parents, you need to very careful about our children. No matter what it takes, train them for you to enjoy tomorrow. High school, palaba, different story everywhere. School of judgment, school of character, you better be careful. Hey, I never see anything. Try to wash the hand. Everybody, come and take a look. A school life like a whole world. Different character is here, different people are here. High school, palaba.